عباد الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, atọrọ àlékún kí a ti gẹ̀ fún Ànábì wa Muhammad. Ìrun jùmọ̀ àtẹ̀lé ọlọ́mọṣẹ́ ní àkìmọ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa. Gbogbo àwa tí a bá tẹ́tí lẹ́kọ̀ọ́ dáadáa, a rí wípé ní nǹkan bí oṣù kan sẹ́yìn, awuyewuye ọ̀rọ̀ à ń lò jáàbù lọ skul, à lò jáàbù lọ skul, ó wà ní Kwara State ní Ìlọrin. Àwọn secondary school 10 kan tí ó ṣe wípé àwọn missionary ni wọ́n kọ́ àwọn school yẹn, àwọn òyìnbó tí wọ́n wá mú wa sìn lórílẹ̀‐èdè Nàìjíríà, tọ́lọ́run ní kí á gba òmìnira kúrò lọ́wọ́ wọn ní 1960. Àwọn òyìnbó yìí Christian ni wọ́n. Nígbà tí wọ́n dé, wọ́n kọ́ àwọn school kan láwọn ọgbà yẹn, bóyá èyí tí wọ́n kọ́ nígbà tí wọ́n wà níbí àbí èyí tí wọ́n kọ́ lẹ́yìn tí wọ́n lọ, torí pé lẹ́yìn tí wọ́n lọ wọ́n tún kọ́ àwọn míì. Wọ́n ń fi aids ránṣẹ́ látọ̀dọ̀ wọn lọ́hùn tí wọ́n fi kọ́ àwọn míì. Irun wọn ni àwọn school tẹ máa ń rí yẹn, Anglican Secondary School, Baptist Boys High School, kìíní nǹkan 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 gba àwọn iléèwé tí ó ní orúkọ Christian Mission nù yẹn, àwọn ni wọ́n ń pè ní Christian Mission Schools. Àwọn bíi 10 rú ẹ̀ ní Kwara State. Wàhálà wa ń ṣẹlẹ̀ ń bẹ̀ níbi oṣù kan sẹ́yìn tí àwọn obìnrin kan, àwọn ọmọbìnrin tí wọ́n ń lọ léwe yẹn, wọ́n láwọn fẹ́ máa lo ìjáàb, àwọn obìnrin tó jẹ́ mùsùlùmí. Àwọn ọ̀gá léwe yẹn wọ́n ní wọn ò lè lo ìjáàb. Àwọn Christian Association of Nigeria wọ́n ní wọn ò lè lo ìjáàb. Ìyẹn mú kí Kwara State government kó ti àwọn léwe mẹ́wẹ̀ẹ̀wá yẹn pa, ẹ ti àwọn léwe yìí pa kó má mú wàhálà dání títí a fi máa yanjú ẹ̀. Ní bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn wọ́n yanjú ẹ̀ torí pé Kwara State government wọ́n pe gbogbo àwọn stakeholders, àwọn tí ọ̀rọ̀ yẹn kàn, wọ́n yanjú ẹ̀ síbi pé kọ́ máa lọ lo ìjáàbù, ẹni bá fẹ́ lo ìjáàbù, ẹni tí ò bá lè fẹ́ lo ìjáàbù kọ́ máa mẹ́rin kankan lọ́nù ní tipátipá kó láti lò ó. Wọ́n bá fẹ́ lò lọ Baptist kọ́ lò lọ, wọ́n fẹ́ lo ìjáàbù lọ Anglican kọ́ lò lọ, chọ́ọ̀chì kọ́ níbẹ̀, ilé ẹ̀kọ́ ni. Now gbàtà sọ bẹ́ẹ̀ bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, wọ́n wá fẹ́ síléèwé, ìjọba ti sọjọ́ tán máa ṣí skul. Àwọn CAN wọ́n ní tí wọ́n bá síléèwé yẹn wàhálà máa ṣẹlẹ̀. Ìjọba ló dáa, bí wàhálà bá máa ṣẹlẹ̀ ẹ tì í padà náà bá tún tì í. Wọ́n tún tún wọn pè, wọ́n tún sọ ọ́ nítùbí ìnùbí. Ìgbà tó di ìjẹta, ìjọba ní kí wọ́n ṣí skul. Ìjẹta Wednesday, ìjọba ní kí wọ́n ṣí skul. Iṣí tí wọ́n ṣí skul, wàhálà bá ṣẹlẹ̀. Àwọn Christian Association CAN wọ́n lọ gbé placard pé iléèwé yìí ẹnìkan nílò jáàbù lọ́bẹ̀. Ó wá di wàhálà láàrin mùsùlùmí àti Kìrìsìtẹ́nì ní Kwara State. Wọ́n wá ń sọ òkúta fúnra wọn, wọ́n ń sọ oríṣiríṣi kan fúnra wọn, wọ́n ṣera wọn léṣe púpọ̀, wọ́n bà nǹkan jẹ́ tó pọ̀ gan. Now bó ṣe rí nìyẹn ní ṣókí. Nísìnyí ìwọ fúnra ẹ tó jẹ́ Muslim, wọ́n wá wò pé wọ́n ṣe lè ní kọ́ lò jáàbù lọ sí Baptist Boys High School BBHS, wọ́n ṣe ní kọ́ lò jáàbù lọ sí Baptist Girls, àtẹ̀gbọ́ pé boys ní ẹ̀rẹ́ ẹ̀rọ Baptist Girls College, pé kọ́ lò jáàbù lọ bẹ̀ bá àwọn Baptist náà nínú àwọn. Wọ́n ṣe lè ní kọ́ lò jáàbù lọ Methodist, wọ́n ṣe lè ní kọ́ lò jáàbù lọ Reverend Kuti, Reverend kọ́ lò jáàbù lọ léwu ẹ̀. Wọ́n ṣe lè sọ bẹ́ẹ̀, ẹni tó máa wà lẹ́mìí ọ̀pọ̀lọpọ̀ ọwọ́ náà nìyẹn, gẹ́gẹ́ bó ṣe ń wà nínú òròrí mùsùlùmí míì náà. Now ṣe rí òdodo tó wà ń bẹ̀ ni wípé Kwara State government gbìyànjú gan láti ṣe àlàyé n tó ń ṣẹlẹ̀ fún wọn lẹ́kùnrẹ́rẹ́, ṣùgbọ́n wọn ò fẹ́ gbọ́, wọn dẹ̀ fẹ́ gbà.
Kí làlàyé tó wà ń bẹ̀ ni pé ṣe rí gbogbo iléèwé pátá, gbogbo secondary school pátá àti primary school pátá àti university pátá tó wà Nàìjíríà, ọ̀nà méjì ni wọ́n pín sí. Àwọn kan wà, public school ni wọ́n. Àwọn kan wà, private school ni wọ́n. Gbogbo iléèwé méjèèjì tó wà nìyẹn. Gbogbo ń tà ń pè ní public school pátá, ìjọba ló ní. Gbogbo tó jẹ́ private school pátá, aládàáni ló ní. Irú orúkọ tó lè wù kí léèwé yẹn máa jẹ́, ìjọba ló ní. Àwọn tí wọ́n kọ́ tí àpé bá a ṣe ní Christian Mission School la ní Muslim Mission School, Aláǹsárùdín, Ànáwárùdín, ní gbogbo ẹ̀ náà. Muslim High School wà ń solú Sàláwù Abíọ́lá, ó wà ló ṣe ẹlẹ̀. Gbogbo àwọn iléèwé yẹn pátápátá táwọn wò yẹn, àwọn tí wọ́n ní wọ́n, Christian Mission School, àwọn Christian náà nìyẹn. Muslim Mission School, àwọn mùsùlùmí náà nìyẹn. Ṣùgbọ́n láti bíi 1975 or 76, òun ni ìjọba ti take over. Ìjọba ti gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn. Ìjọba ló ní nísìn, ẹnìkan kọ́kọ́ ló ní mọ́. Ìjọba ló ní, ẹnikẹ́ni ò dẹ̀ láṣẹ lórí ẹ̀ àfàṣẹ tíjọba bá pa. Ẹnikẹ́ni ò láṣẹ lórí ẹ̀ àfàṣẹ tíjọba bá pa. Tẹ́nìkan bá wá sọ wípé òun fẹ́ pàṣẹ lórí iléèwé ìjọba, àṣẹ tó fẹ́ pa yẹn ò ní palápò ààrẹ, kóòtù ló máa lọ. In a civilized country, bẹ́ẹ̀ yẹn ṣe ń ṣe nìyẹn. Mi ìfẹ́ irú àṣẹ tó ń pa léwé yìí o, ìwọ kọ́ ló máa sọ bẹ́ẹ̀, wàá lọ kóòtù. Kóòtù àwa gbọ́rù ẹ̀yẹ̀wò, kóòtù àwa sọ pé, ah, òótọ́ ni in tó ń sọ yìí rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí nǹkan yìí máa jẹ́ bẹ́ẹ̀. Torí bẹ́ẹ̀, gbogbo táwọn CAN ṣe ní Kwara State pátá, ó túmọ̀ sí pé gbogbo Christian tó wà Nàìjíríà pátá, torí pé CAN náà lọ̀gá wọn, wọn ò lajú, wọn ò lajú rárá. They are not civilized Christian. Meanwhile, àwọn la expect kí wọ́n lajú jù. Nǹkan ò tẹ́ lọ́rùn, wá lọ kóòtù ní ìjà kan ló máa ń kàn, kì í ṣèjà. Àwa mùsùlùmí alájú gan gidi ni o. Ẹmọjọ́ tí wọ́n ti ń tẹ ẹ̀tọ́ wa mọ́lẹ̀ lórí ọ̀rọ̀ ìjà. Ẹ wo Firdaus, Àmọ̀sá Firdaus, nígbà tó fẹ́ call ẹ̀ sí bar ní law school, tí wọ́n ní wọn ní call ẹ̀ sí bar àfi tó bá yọ ìjáàbù kúrò. Ó dẹ̀ sọ pé dá ẹ mú bá yín dání, òun á lò jáàbù tòun, ẹ má call òun. Kí ni Àmọ̀sá Firdaus ṣe? Ó lọ court. Òun fẹ́ di lọ́yà. Àwọn law school wọ́n ní wọn ní pé wọ́n sí bá ń torí pé òun lò jáàbù. Kóòtù dẹ̀ sọ fún wọn ní law school pé ẹ kàn jẹ́ law school ní ẹ̀ mòfin ká ẹ lè mọ nǹkan. Àṣẹ law school náà tún mòfin law bí bá a ti ń kọ́ law, wọn ọ̀dọ́fin mọ̀. Àmọ̀sá Firdaus tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ di lọ́yà, ó mòfin jù wọ́n lọ. Meanwhile, àwọn professors of law ni wọ́n wà ní law school. Àṣọkànjẹ́ professor ni wọ́n, ọmọ nǹkan kan. Just ordinary Àmọ̀sá Firdaus, a law graduate tí ò tí ì di lọ́yà. Kò tí ì yẹ yín, law graduate yàtọ̀ sí lọ́yà. Ó dìgbà tí wọ́n bá call ẹ sí bar, ìgbà yẹn ló ṣe di lọ́yà. Ká sọ pé o ṣe jáde yunifásitì ni tó o ṣe law ní yunifásitì, you are just an ordinary law graduate bí gbogbo àwọn graduate tó kù náà. Ṣé yẹn sè now, Àmọ̀sá Firdaus, ordinary law graduate, ó wá ń sọ fún àwọn professor of law báyà mòfin. Ó wá lọ court, ó dé láti kóòtù, kóòtù ní ẹ pè sí bar, ó mọ ohun tó ń ṣe, ó dẹ̀ lò jáàbù ẹ̀, wọ́n pè sí bar. Ẹ̀ jọ nítorí Ọlọ́run, ṣé CAN wá gọ̀ débi pé wọn ọmọ náà court nígbà tí Kwara State government sọ pé kí ẹ̀yìn wọ́n lò jáàbù lọ léèwé tó pè ní tiwọn tí kì í ṣe tiwọn, kí CAN má mọ nǹkan tó jẹ́ tiẹ̀? CAN wọn mọ nǹkan wọn. Inna lillahi. Ah! Civilization bá a ṣe ń ṣe nílùú tó lajú rèé. CAN wà lọ kó òkúta. CAN wọ́n lọ kó òkúta. Wọ́n wá ń sọ òkúta. Ẹwà àwọn èèyàn ti wá lọ, àwọn mùsùlùmí. Ẹ pé bàtà wọn gọ̀, wọn ṣáà lè sọ òkúta fún ẹ kí wọn náà má sọ tiẹ̀. Ẹ láì ṣe ẹ̀yìn ọ̀rọ̀ Bíbélì tó bá gbá ilé tí ọ̀tún kọ́ tó sì ti ìyẹn ò sínú Kùránì. Èyí tí Kùránì sọ ni pé tí wọ́n bá lù ẹ́, defend ara ẹ̀, má lù wọ́n ni. Ẹ gbọ́ yé, Islam ní má lù yàn o, má lù yàn o. Ṣùgbọ́n tí wọ́n bá wá lù ẹ́, má wàá dúró bẹ̀ pé ẹ máa lù mí lọ bẹ́ẹ̀ kọ́ o, má jẹ́ kó lù ẹ́ pa o, defend ara ẹ̀. Ṣùgbọ́n wọ́n má kọ́ lù yàn. Bí yẹn ṣe jẹ́ nìyẹn. Kwara State government ẹ̀ ṣe dáadáa, wọ́n shift goal post, wọ́n shift ground. Ètò àti ní kọ́ lù jáàbù, ẹ̀ lù jáàbù tí wá nìyẹn.
So bóyá jẹ́ nìyẹn kí state government dúró bẹ́ẹ̀. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn, ah, state government máa ṣe dáadáa ní Kwara, wọ́n ṣe dáadáa gan ẹ̀ mọ́ náà ṣe. Wọ́n jẹ́ káwọn kan mọ̀ pé orúkọ táwọn iléèwé yẹn ń jẹ́ yẹn, àwa la mọ̀ọ́mọ̀ forúkọ yẹn lẹ̀, a fi honour àwọn founding fathers ni ní ìjà change yẹn. A lè change orúkọ yẹn. A lè gọ́ọ̀mẹ̀ntì lágbára kó sọ pé kò jẹ́ Baptist Boys High School Ṣàjẹ́mọ́, kó bẹ̀rẹ̀ sí ní jẹ́ kọ́kàn wá orúkọ ẹnìkan, wọ́n sọ pé wọ́n ní Ṣàjẹ́ Kwari Secondary School, kò jù bẹ́ẹ̀ lọ. Kwari Ṣàjẹ́ Secondary School, kò jù bẹ́ẹ̀ lọ. Reverend Kuti, wọ́n kàn máa pè ní Ìṣàbọ̀ High School, tí ò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Bí ìjọba bá ṣe bẹ́ẹ̀ lọ́la, ó ṣe é gbé, ó ṣe é gbé. The fact that wọ́n fi orúkọ yẹn lẹ̀, wọ́n fi honour àwọn founding fathers ni, kò kí ń ṣe pé ó túmọ̀ sí pé léwé yẹn jẹ́ léwé wọn. So gbogbo tá à ń pè ní public school pátá, kò sí secondary school ńbẹ̀, kò sí Muslim school ńbẹ̀, kò dẹ̀ sí Christian school ńbẹ̀. Government school ní gbogbo ẹ̀, public school ní gbogbo ẹ̀. Policy kan náà ló gbọ́dọ̀ wà ńbẹ̀. Òfin tó bá ṣe ń bì kan gbọ́dọ̀ múlẹ̀ ń bòmí. Bí ò bá tẹ́ CAN lọ́rùn, kan lọ court. Gbogbo tó tẹ́ bá ti ní CAN pátá, ẹ máa sọ fún wọn gbọ́ngàn ọkàn mọ̀lẹ́mi wá àṣekà àárín ìdè máa mọ̀lẹ́mi ẹ̀ CAN gbọ̀ngàn ní civilized country, civilized country, nílùú tó lajú ní 21st century, kí CAN máa kó kúta. Inna lillahi wa inna ilayhi raji'un. Òkú lọ́ máa ń ṣe bẹ́ẹ̀ sí. Kò bẹ̀ sí nǹkan tí káàbí lọ sí pé CAN ò kì í ṣòkú, torí gbogbo ẹni tó bá ń gbélé ayé lẹ́ni tí ọmọ tó ń ṣe alimakuburu máa ṣí ni, walking dead ni, ó ti kú. Ẹ falimakuburu àyàmẹ́lẹ̀ ẹni asísínú sàárè wàá bá lálàáfíà ju CAN lọ, CAN tó ń kó kúta. Ẹ fọ̀rọ̀ CAN lẹ̀, ṣùgbọ́n kì í ṣe CAN ló jẹ̀bi. CAN ló jẹ̀bi. CAN lè sọ pé kí ló ń jẹ́ jáàbù. CAN lè sọ pé àwọn ò fẹ́ jáàbù. Nígbà tá a ti rí àwọn àfa àgbà kan náà lẹ̀ Yorùbá, àwọn àfa àgbà tá a gbà fáfá àgbà ni wọ́n tó ń condemn jáàbù. Àwọn tá a gbà fáfá àgbà ni wọ́n. Ṣé mọ̀ pé rúùsì ìtọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, ó yẹ káwọn náà tiẹ̀ sọ̀rọ̀ sí tọ́rọ̀ mọ́ ọlọ́rin làwọn náà, ó yẹ káwọn náà sọ sí, ṣùgbọ́n wọn ò tó bẹ́ẹ̀ kọ́ sọ sí. Ṣé kó tó padà sọ pé jáàbù tí wọ́n ní kò sí ń jẹ èlò ti wà ní? Wọn ò nílò sọ sí. Ó ní àfa àgbà ń tọ́ta àfa náà sọ̀rọ̀ làmì ọ̀pẹ́ kì í ṣe àfa àgbà, àfa kékeré ni. Torí gbogbo ẹni tó bá ti condemn ntánì náà bí mú wa, kì í ṣe àfa àgbà, àfa kékeré ni. Àdìsí wo ló fẹ́ mú wá sí lọ́wọ́ fi sọ pé ọ̀rọ̀ yẹn dà? Nígbà tó ṣe gbogbo àwọn àdìsí yẹn náà, àdìsí tó gbọ́dọ̀ jáàbù wá, 95% àwọn àdìsí yẹn, àbúrò rẹ̀ ló gbà wá. Àbúrò rẹ̀ rẹ̀ sísọ lẹ́tí búbúbú dá alábúrò rẹ̀ kì í ṣe yan rẹ̀. Torí bẹ́ẹ̀, Kánò jẹ̀bi. Àwọn àfáà yín nílẹ̀ Yorùbá ní ká ẹ pè sákìyèsí kí wọ́n mọ tó ń ṣe. Àwọn ò tó bẹ́ẹ̀ ń ṣe kán bọ́ta kán sọ pé ṣé Kánò ṣe ò dá. Wọn ò lè sọ bẹ́ẹ̀, wọn ò tí ì bí wọn dá. Bọ́bá tó bẹ́ẹ̀ kán bọ́ta, wọn ò lè sọ bẹ́ẹ̀. Èyí tí ò ṣe lè jẹ́ kó sọ bẹ́ẹ̀ ojú pé wọ́n ti ní kò sí tó ń jẹ́ jáàbù. Kánò náà etí wọn ò dì, wọ́n mọ̀ pé àfáà wa tá a pè láàfáà wa àgbà, sọ́kọ́ àfáà wa àgbà lẹ́yìn Yorùbá. Wọn Kánò mọ̀ pé ti ní kò sí jáàbù. Bí ó bá sún CAN ní Kwara, kọ́ máa lọ Rivers State. Wike ní Kwara, ní Wike ní Rivers State, ó sọ wípé ẹ̀yìn state tòun ò pé Rivers State Christian state ni, no problem, kọ́kọ́ ńlọrin, Muslim state ní lọrin, kọ́ máa lọ Rivers, kọ́ lọ bá Wike ní Kwara. Ànígbà kí wá ṣe Kwara nìkan, gbogbo lẹ́yìn Yorùbá yìí láànígbà ànílò jáàbù báwo? A lè máa bẹ̀bẹ̀ ń gbogbo ìgbà pa fẹ́ lò jáàbù. Why? Kí ló dé? Bá a bá ń wáṣẹ́, wọn á láàlè lò jáàbù ká tó ríṣẹ́. Bá a fẹ́ lọ sí interview, wọn á láàlè gbọdọ̀ lò jáàbù tó ẹ̀rí nítorí bá a fẹ́ ṣe interview. Àwọn ọmọ wa fẹ́ lọ fún interview, wọn máa yọ jáàbù kó torí kíni? Wọ́n gbé wà wá tọ́ ń bí ẹ mọ̀ kọ́ ọmọ Nàìjíríà làwa náà ni. Sáwọn alakọ́ débi ní abẹ́yìn. Islam ti wà Nàìjíríà for more than 1,000 years kí Christianity tó dé. Àwọn fẹ́ lò jáàbù láàrin lò. Gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí pátá tó o bá ń bẹ̀rù àti sọ fún kiri yóò wípé ó halẹ̀ mọ́ wa nínú ìlú bàbá wa, ọmọ àlè ní ẹ̀ torí pé àwọn náà bá wa ń bí. Wọ́n bá wa ń bí nínú àwọn ìlú tá a ti ń kírun, tá a ti ń ṣe Islam, tá a ti ń ṣe gbogbo ẹ̀ láti bí 5th century, 11th century, kó tó di pé Christianity dé ní 1842. Ẹ wo iye ọdún yẹn síra wọn. Ẹ wá náà lè lò jáàbù á làwọn bí ẹni bá sọ pé àlè lò jáàbù. Ẹ já gbé bẹ́ẹ̀. Ọlọ́run kó má ṣe ẹgbẹ́ ń jọ́sìn fún wa. Ìta wí, Ọlọ́run má ṣe láwùí mọ́. La ilaha illallah.
Akúpalẹ̀mọ́ Ramadan ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe subhana rabbika.